Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ justice for Mohbad, ọ̀rọ̀ ti dé góńgó o, ọ̀rọ̀ di débi tó lágbára. Ẹ wò ó, wọ́n ní wọ́n ti ń kó àwọn èèyàn o, kọ́lọ̀ ń kó mọ̀ kó wa yọ. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí Jesse Bukky tú nǹkan, ó ṣe àwọn àlàyé kan tó lágbára, ó tú àwọn àṣírí kan. Ṣé mọ̀ pé wọ́n ní wọ́n mú Arífá, wọ́n ní wọ́n mú Arífá, wọ́n ní wọ́n ń pe arákùnrin kan báyìí náà ní Veron, wọ́n mú òun náà àtàwọn nǹkan míì. Ṣé ẹ tún ti gbọ́ pọ́n ní bàbá Mohbad pé wọ́n ní wọ́n lọ ságọ́ ọlọ́pàá àti ìyá Mohbad àti Darosha, kí ni wọ́n lọ ṣe, kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ ní Jesse Bukky yànnàná fún wa. Ẹ̀yin èèyàn, tá a bá ní tanra wa, level tí ọ̀rọ̀ justice for Mohbad tó dé báyìí, ó ti débi tó lágbára, ó ti dé orí góńgó. Ṣùgbọ́n kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ má gbàgbé àwọn àkàkà tí ẹ ń béèrè wípé Brekete Family, àwọn ò gbọ́ nǹkan kan pa ìmọ̀ Brekete ò dúró, iṣẹ́ ń lọ. Kódà ibi tọ́rọ̀ dé dúró, Jesse Bukky ní SAN bàbá tí wọ́n gbà fún bàbá Mohbad, ó tún ti gbé àwọn ìgbésẹ̀ kan wípé gbogbo àwọn tó yẹ kí wọ́n kó wá sí kòrónà, gbogbo wọn ni bàbá yẹn ti kọ̀wé sáwọn tó wà ní ìjáàjì kòrónà pé èmi ni Darosha ní o, èmi ni gbogbo àwọn tó yẹ kí wọ́n pè tí wọ́n jọ wà pọ̀, tí wọ́n gbogbo kinní tá à ń sọ ètò sojú wọn, gbogbo wọn ni wọ́n ń bọ̀. Torí ẹ̀ ọ̀rọ̀ ti dé góńgó. Ṣùgbọ́n ẹ wá gbọ́ àwọn nǹkan kan tí màdámù yìí tú. Ẹ gbọ́, ta ní ń kó àwọn èèyàn, ta ní ń gbé àwọn èèyàn? Ó lágbára, kọ́lọ̀ ń kó ayọ̀. Ṣùgbọ́n nǹkan táwa gbàgbọ́ ò ní wípé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan báyìí òótọ́ ò bá. Bí rọ́bà ń bẹ lọ́jà tí ń tà wàràwàrà, tó òótọ́ bá dọ́jà, irú abẹ kí á lè ṣẹ́jú kan, irú bẹ̀rẹ̀ sí ní kùtà ni. Ṣùgbọ́n èmi gbà ládùúà, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run tó ní ayé tó ní ọ̀run, á rí justice fún Mohbad. Mohbad ò kàn ní kúkú gífà lásán. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wá wà lóde ayé tẹ́ ń pariwo, àtọkùnrin ni àtobìnrin, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ dúró lórí òdodo pé ẹ fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, pé tẹ́ ẹ bá mọ̀ ẹ́, ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ míì ó wà nú ewu. Lágbára Ọlọ́run, ẹ ní fòsánlẹ̀ kú. Ẹ̀yin ọ̀dọ́ yìí, ẹ̀yin abiyamọ, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, lágbára Ọlọ́run, ẹ ní sunkún lórí àwọn ọmọ yín láṣẹ Èdùmàrè. Ẹ má jẹun fàágùn, ẹ jẹ́ kí n gbé Madam Jesse Bukky wọlé. Madam yẹn náà gbogbo ṣùgbọ́n àkáre fún un, torí náà àwọn tó dúró tán lòun náà wà. Lágbára Ọlọ́run, Madam Jesse Bukky, ẹ̀yin náà ò ní fọwọ́ gbọ́mọ sí fọ́nrán rèé.
Yeah, the chat today is about the Nigeria Police Force. As you all can know, gbogbo yín bẹ ṣe rántí, wọ́n ti mú Arífá sìn, ó ti ń lọ pé one month. Màá sọ reason tí Arífá fi ìṣì wà ń bẹ̀ fún yín lọ́sàn-án yìí. Westo náà, according to Elegushi, ó ní tí Westo bá wá sí Ìkẹjà four, ẹ ti mọ̀ police tó wà ní Ìkẹjà yẹn, Ìkẹjà commandment àbí nǹkan kan míì mọ̀ bẹ̀ ṣá. Ó ní tó bá provide ara ẹ̀ síbẹ̀, ó ní wọ́n máa fi Arífá sílẹ̀, which is a very big fat lie. Ó kàn fẹ́ tán Westo wá ni. But fortunately, Westo present ara ẹ̀. As a matter of fact, Westo is fine, is in a safe place, alhamdulillah, and thank you to everyone that made that happen. Yes, I'm telling you that now. No, Westo is fine and is doing great. To God be the glory. Now, about all the rumor going around about Veron, I want to tell you for free this afternoon. Mo ti sọ fún yín pé tẹ́ bá ń wá ibi tó ti ń parọ́ jù, orí TikTok àti orí Instagram ni. Now, regarding Veron, Veron was never arrested. Yeah, and anything you hear from me, I'm telling you, Arifa ti wà ńbẹ̀ going to one month. I will tell you why Arifa is still there. Yeah? Westo, to God be the glory, is in a safe place. He has not been arrested. Elegushi wanted him, told the police to tell him to present himself, and they will release Arifa. But I know that is a big fat lie. Ó fẹ́ mú gbogbo wọn ni. The third person tó wá mú ni Veron.
Veron was never arrested. Take that from here now. Òótọ́ ni mo sọ fún yín. Veron was never arrested. Veron went to the police command. According to Veron's sister, Veron lọ ṣe nǹkan ní police command ni. He was on the phone with his sister. Bí Veron ṣe ń rìn lọ, ó dọ́dọ̀ CP tó ti fẹ́ lọ, ibi tó ti fẹ́ lọ ṣe nǹkan, anything, according to Veron's sister. Veron wá ní, "I think I want to be arrested." Àǹtí ẹ̀ wá ń bá sọ̀rọ̀ pé, "Ah ah, arrested fún kíni? Kí ló ṣe?" Bí fóònù yẹn ṣe lọ, bí fóònù yẹn ṣe kú nìyẹn. Ṣé ń gbọ́ mi? Later wọ́n ṣàgbà lọ́ọ̀yà, wọ́n gba gbogbo ẹ̀. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá find out pé Elégùṣì náà ló arrest Veron. Now, ibi tí mo ti ní problem pẹ̀lú Elégùṣì, this is where I have a problem with you and the Nigerian police. Ṣé ń gbọ́ mi? Now, I don't watch videos, and many of you know that. Mo kí n wo video, and I give it to you. Kudos to people that watch us. I don't have that time. I don't watch videos. Arifa did his videos. All these people, they are V bloggers and they are analysts. Abẹ́ gbọ́ mi. Ìjọ tí mo ti wà láyé mi, tí mo ti little little ti máa ń gbọ́, mi ṣẹ̀ṣẹ̀ máa rí fani, ọmọ tí ń sọ̀rọ̀ ẹ̀ náà, but èmi ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. But Westo, I have an opportunity to talk with him. Veron, ó dàbọ̀ lóun ló bẹ̀rẹ̀ fàájà kinní kan, àwọn slang ẹ̀ ní máa ń gbọ́. I don't really watch them. As far as I'm concerned, mi ìgbọ́ bí tí Westo àti Veron tó ti wo Elégùṣì báyìí tó ti burí. They analyse. Ṣé ń gbọ́ mi? They analyse nǹkan tó bá rí, and nǹkan tó dẹ̀ analyse lórí jù ni pé why tí Mohbad fi competition tí Elégùṣì ò answer petition yẹn, why tí Mohbad fi competition tí Nigerian Police Force, they threw that petition under the carpet. Nobody is above the law as far as I'm concerned. Now, wọ́n wá lọ gbé gbogbo fídíò, wọ́n gbé gbogbo fídíò tí Veron ṣe wá. Wọn ò rí bí kan tí Veron ti bú Elégùṣì. Ṣé ń gbọ́ mi? Elégùṣì, listen and listen good. Nínú petition tí Mohbad kọ fún ẹ, Mohbad dárúkọ àwọn mẹ́ta tó ń bẹ ṣiṣẹ́, including Sam Larry. Ó dẹ̀ dárúkọ ẹ, ó ní wọ́n sọ pé, I quote, ó ní àwọn boys tó máa wá ń bá òun tó sọ pé wọ́n fẹ́ pa òun, wọ́n sọ pé Elégùṣì ló rán àwọn. Elégùṣì, ṣo fẹ́ sọ fún mi pé òun petition yẹn ni? I know you have been wondering báwo lorúkọ ẹ ṣe wọnú petition yìí, báwo ni gbogbo èèyàn ṣe pariwo orúkọ ẹ lórí social media. That was the reason your name came up in the first place. Am I communicating? Ipe wọ́n pè ẹ́ ò down petition yẹn. Abẹ́ gbọ́ mi. That is now the bone of contention. The bone of contention is pé wọ́n wá ti mú Veron àti Arifa síbẹ̀ yẹn. Veron ti wà bẹ́ẹ̀ láti 30th of May, 30th of April. Arifa wọ́n ti wà ń bẹ̀ going to a month. Ṣé ń gbọ́ mi? Now, kí ni mo fẹ́ sọ? Tí Elégùṣì bá feel pé àwọn guys yìí, they have done something wrong. Ṣé ń gbọ́ mi? Their fundamental human rights must not be tampered with. Am I communicating? We have something called fundamental human rights, which Elegushi and the Nigerian Police Force, they are tampering with it right now. Tí Elegushi bá mọ̀ pé wọ́n ṣe nǹkan kan fóun, ṣé ń gbọ́ mi? He needs to charge them to court. Àbí kó jẹ́ kó bail wọn. But reverse is the case. They just want to oppress people. Abẹ́ gbọ́ mi. Ipe wọ́n arrest wọn, wọ́n detain wọn síbẹ̀ yẹn is a no, no, no. Sam.
Working freely. The fact pé Sam Larry said that pé wọ́n ti pa, wọ́n ti gbé sí, Sam Larry is working freely, Wunmi is working freely. Darosha alápatà gbókùgbókù agbókùsí ẹlẹ́mbàmẹ́nt is still working freely. They are not delaying them, they are not detaining them. I see no reason why they should detain those guys because they are just talking. It is unfair on those guys. Nothing must happen to those guys because àwọn ọbẹ̀ ṣe máa ń ṣe ní Nàìjíríà, tẹ́ bá ti delay wọn bẹ́ẹ̀ yẹn, ẹ wá máa pa wọ́n sára, ẹ máa pa wọ́n sára. Elegushi thinks those guys have something he wants to destroy. Ó rò bọ́ ní ìkọ̀kọ̀ lọ́wọ́ tó fẹ́ destroy tí ò fẹ́ jẹ́ káṣírí òun tú. Elegushi, if you don't free those boys, take them to court, charge them to court, or let them be free on bail. Elegushi, am I communicating? Ìgbà tó máa wá sọ fún Veron, ibi tínú ti bí mi láyé mi ni. Ìgbà tó máa wá sọ fún Veron nǹkan tó ṣe, wọ́n wá sọ pé Veron ń kọ́ o, wọ́n ló ń bú ọba. Ṣé ń gbọ́ mi? Wọ́n ní Veron ń bú ọba. Ṣe fẹ́ gbọ́? Ìlú tí mo wà yìí, United Kingdom ló ń pè bí, to be precise. Ṣé ń gbọ́ mi? King Charles, ojoojúmọ́ ló ń bu gbogbo nǹkan tá à ń ṣe yìí. Ṣé ń gbọ́ mi? Gbogbo àwọn Nàìjíríà, gbogbo àwọn ìlú ló máa ń ṣe fún àwọn olórí wọn. Mi tí rí bí tó ti sọ pé ìgbà tí Queen gan wà láyé, may her blessed soul rest in perfect peace. Ìgbà tí Queen gan wà láyé, Queen ò arrest èèyàn rí pé ó sọ̀rọ̀ sí royal queen àbí royal palace. Ẹ má jẹ́ ká wá lọ jìnnà. Ọba Ifẹ̀, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Mo yìí máa ń sọ fún yín, ọba Ifẹ̀ lọ drag jù lórí social media yìí. Ọba Ifẹ̀ lọ drag jù lórí social media yìí. Mi ì rí ọba Ifẹ̀ níjọ́ kan kó sọ pé òun gbé ẹnì kankan lọ sí court, because ìwọ̀fà lẹ́nu, nǹkan tó bá wọn lẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ. Tó o bá ti ṣe, kí ló ń gbé wọn lọ sí court fún? Tó o bá ti ṣe, kí ló ní kó tì wọ́n mọ́lé fún? Am I communicating? Wọ́n dẹ̀ wo fídíò títí títí, wọn ò rí ibi tí Veron ti bu. Why is he doing this to these people? Why? Nǹkan tó ṣe hate Nigeria worldwide nìyẹn, because they oppress their citizens. The politicians, the politicians, people in the corridor of power, the rich, they oppress the poor, they oppress the less privileged. Ìgbà wo la fẹ́ bọ́ ní oko ẹrú yìí? Ẹ sọ pé yàn ṣe, we have guidelines tó tọ́ sí ẹ tẹ́ bá mú pọ́ ṣẹ̀yìn, àbó castigate yín, àbó defame character yín. We have policies and procedures that we need to follow. But reverse is the case in the situation of Nigerians. Ẹ fẹ́ fọwọ́, ẹ fẹ́ lu ọwọ́ agbára, ẹ tì wọ́n mọ́lé, ẹ tì wọ́n mọ́lé láti joy. Wọ́n sọ pé ọmọ èèyàn kú. Elégùṣì, Sam Larry ló jẹ́ ká mọ̀ pé ọmọ Mohbad ò ṣe kọba ọba Ifẹ̀ síbẹ̀, kò ṣe korúkọ ọba Mushin síbẹ̀, ó ṣe jẹ́ pé ọba Elégùṣì ló kọ síbẹ̀. Adẹ̀ ń pè ẹ́ kó wá answer láti joy, oh down, and we started dragging you. And if you know people are dragging you, take them to court. They must not be delayed in that cell for more than 24 hours without them being charged. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Tí Elégùṣì bá feel pé those guys have done something wrong, he should either release them on bail or charge them to court. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Charging those guys to court, you are not doing anything. O kò tì wọ́n mọ́ bẹ́ẹ̀. Ó wà lọ ń gba extension fún remanding wọn. Àgàgà tí Arífá, he is just going to court to get an extension for their remand. Why are we doing this? Why are people like this? Ṣé ọmọ yín lè fò ṣánlẹ̀ kó kú sẹ́? Kẹ má wá. Ìgbà tí Mohbad kú yẹn, mo sọ fún yín, sitting senator gan, ọmọ ẹ kú within one week. Wọ́n wá kí làwọn yẹn jáde. A ṣe gbogbo wàhálà tá à ń ṣe just because Baba Mohbad is a poor man, just because he has no voice, just because he's an ordinary citizen. Why are we like this? According to the rule of law, nobody is above the law. Gbogbo nobody is above the law yẹn, òfin àwọn tó fi yẹn mú ni àwọn tí ò ní nǹkan kan, àwọn less privilege. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀?
Ẹ wá sọ pé Nàìjíríà máa dá. Ẹ báwo ló ṣe fẹ́ dá? Ọlọ́run gan bínú sí yín. Ìtorí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tẹ́ ti tà sílẹ̀ ti pọ̀ jù. Tinubu, you have your own children and you kept mute. Sanwó-Olú, you have your own children, you kept mute. Ẹ ignore nǹkan tá à ń sọ pé let's get justice for this boy. We cannot sweep it under the carpet. No matter who you arrest, we are still going to talk. We want justice. The world are watching us. They are watching us. We want justice. Elegushi, free Arifa and Veron. Nothing must happen to them. Nothing. Now, kí ni mo fẹ́ sọ? Ìgbà tó kọ petition, you never came out to deny that petition. Up to today, o sọ̀rọ̀ nípa petition yẹn. O wá ń kó àwọn tó ń sọ̀rọ̀ kiri. O fẹ́ deprive wọn from their fundamental human rights. It's not going to happen. It is not. You have to charge them to court or you let them go on bail. Kí ló dé náà? Eh? Tẹ́lifín bá tún wà tó lè fi qualify shit hole, wọ́n á fi qualify yẹ. Nigeria with misplaced priority. Bọ̀bọ̀ America president yẹn, ó pe Nigeria ní shit hole country ń jọ sí gbogbo yín sunkún kiri, ṣó parọ́ ni? It's a shit hole country. Odidi ọmọ kú, kò ń ṣe ẹran, kò ń ṣe ẹja. Tí ajá bá kú nínú ìgàn, full funeral service ló máa ṣe fún. Odidi èèyàn wá kú, ọmọ yẹn ò tún dédé kú. Ọmọ wọn, gbogbo àwọn tó wà ní ẹgbàá tí Mohbad kú, they are walking freely on the streets of Lagos. Gbogbo wọn pátá that were there 24 hours, 48 hours, 72 hours, they are walking freely on the streets of Lagos. Yet you are arresting people that are just analyzing. Mo sọ fún gbogbo yín, Buhari ò lè sí lórí oyè. Ká máa go through nǹkan tá à ń go through. Mohbad àti rí justice, but just because godfather yín ló wà lórí oyè, ẹ̀ ń ṣe bó ṣe wù yín, ẹ̀ ń ṣe bó ṣe wù yín. Abacha ṣe ju báyìí lọ. Abacha ṣe ju báyìí lọ. Now this is my point. Ṣé Arifa òun ló ṣe ra ẹ̀. I'll be honest with you today. Arifa ló ṣe ra ẹ̀. Ìgbà tó ti márífà, ìjọ́ kejì tó ti márífà, ṣé ń gbọ́ mi? Ìjọ́ kejì àbí ìjọ́ kẹta lọ ti gba lọ́ọ̀yà fún. Ṣé mo dẹ̀ sọ fún yín, àwọn bàbá Mohbad team, they paid the lawyer. Ṣé ń gbọ́ mi? Wọ́n sanwó fún lọ́ọ̀yà yìí tí mo dẹ̀ sọ fún yín. Now Arifa ń sọ pé kí lọ́ọ̀yà má tí ì ṣiṣẹ́. I'm telling you for free now. Arifa sọ pé òun fẹ́ lọ bẹ Elégùṣì. Ó jẹ́ kí lọ́ọ̀yà Arifa kó ti counter nǹkan tí Elégùṣì bó ṣe ní kó ti Arifa mọ́lé, because gbogbo yín wò pé Ṣárífà ò ní lọ́ọ̀yà. Arifa ní lọ́ọ̀yà, but Arifa sọ pé kọ́ má tí counter bí Elégùṣì ṣe ìdílé wọn sínú prison yẹn, ipe òun fẹ́ lọ bẹ̀, ipò ní kóun bẹ̀, òun dẹ̀ fẹ́ bẹ̀. I spoke to Arifa myself and he said the same. Bó dẹ̀ ṣe sọ́njọ́ yẹn, mo ní, well, it is your choice. Okay, ó fẹ́ lọ bẹ̀ láti joy, ó ti ń lọ pé ọ̀sẹ̀ 3. Mo dẹ̀ ti sọ Arifa, èmi gangan bá Arifa sọ̀rọ̀. Mo ní, Arifa, ṣé ká fàájá, ṣé ká ṣe? Arifa ní, no, please, ẹ má tí ì ṣe nǹkan kan. Ó ní kí lawyer step back, that the lawyer is ready to work. Arifa ní kí lawyer yẹn step back. Ṣé ń gbọ́ mi? Gbogbo tarifa yẹn, it is Arifa, it is not us. And kẹ́ bá rò wípé wọ́n ignore Arifa, àfi Arifa sílẹ̀ mbẹ̀. Decision Arifa ni. As at yesterday, that was his decision. Wọ́n lè tún ti lọ gba extension for remanding him there. Why remanding him there? Why remanding Veron there? They are being deprived of their fundamental human rights. They should be charged to court or they should let them go on bail. Àbí nǹkan tí mo sọ yẹn yín? So gbogbo pé wọn ò attend sárífà léèyàn bẹ́ẹ̀ ni. Mi ní ìyá bẹ́ẹ̀, mo ní bàbá, mo ní ẹbí bẹ́ẹ̀. But fighting like this is for àwọn tí ò ní nǹkan kan tó lè sọ̀rọ̀. Wọ́n ní Arifa is very very sick now in the prison. Ṣọ́ fẹ́ pa síbẹ̀ ni? Ṣé àwọn nǹkan tó ti fún jẹ tó fi sick? Ṣé àwọn irú abẹ́rẹ́ tó ti gún? Ṣé ń gbọ́ mi? Sister mi, ẹ má jẹ́ ká ṣe nǹkan kan báyìí. Òun fẹ́ lọ bẹ̀bẹ̀ ni. Mi ìdẹ̀lẹ̀ sọ, mi ìdẹ̀lẹ̀, mi ìdẹ̀ decision ẹni. I cannot force him. Ṣé ń gbọ́ mi? That is his decision. He's an adult. Àbí kò yẹ yín? Ìjọ tó mú Arifa gangan, the second day, àwọn ìjòyè bíi mẹ́ta gan.
Gbọ́ mi, ìjọ tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ gangan, àwọn olóyè Elégùṣì wọ́n lọ bá Rífà, àwọn mẹ́ta. Bó ṣe débẹ̀, evidence ló ń béèrè. Why are so desperate for the evidence? Why are they so desperate? Kárífà fáwọn evidence, kárífà fáwọn evidence ló ń béèrè. And àti going to oṣù kọ́nsìn, wọ́n fẹ́ lọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ lọ bẹ́ẹ̀, kò ní gbà ẹ̀bẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Where is your evidence ló ń béèrè. Where is your evidence ló ń béèrè. Bó ṣe débẹ̀ ǹjọ́ yẹn, ṣé ti yẹ yín? Wọ́n dẹ̀ ti wà ń bẹ̀ ń sìn. Àrífà sọ pé wọ́n fẹ́ lọ bẹ̀, wọ́n fẹ́ lọ bẹ̀, wọ́n ṣì ń bẹ̀, wọ́n ṣì ń bẹ̀, wọ́n ṣì ń bẹ̀. Ok, mo wá sọ sísẹ́ ipa Àrífà wá sọ bẹ́ẹ̀, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Take charge them to court. You can ẹ kàn lè lock èèyàn sínú prison bẹ́ẹ̀ yẹn, kẹ́ wá sọ pé ẹ lọ ń gba extension fún remanding them there. It is unfair, for crying out loud. Ìtorí ẹ̀ náà ṣe respect Nigeria worldwide, because it's a crap country. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Because I don't know. Now, secondly, mo rí bèbí yẹn lánàá, ẹ̀gbọ́n Wùnmí, wọn ló tún ti padà sórí Instagram. Please, I will implore you all to please blank her. Don't watch her. Ṣé ń gbọ́ mi? Lady ẹ̀gbọ́n Wùnmí tó wà lamẹ́ríkà yẹn, please don't give her any audience. Don't give her any attention. Ignore her, cast her. Ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín níjọ́ tí last week tó sọ pé, tí mo sọ pé wọ́n arrest Darosha? Ṣe rántí tí gbogbo wọn lọ sí, tó lọ sí police station? So àná lọ sọ pé kó padà wá. So they went there yesterday. I will update you later, but not now. Let's leave it like this now. This is where the Nigerian system is wicked. Wọ́n arrest èèyàn, ó lọ sí police station. Odindi Darosha tó ẹ̀ ń bá mu Mohbad tí ò gba permission, ẹsẹ̀kẹsẹ̀ òun ló ra pikin coffin tó fi sí ọmọ yẹn tó ṣe ọrùn Mohbad. Ó lọ síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n release Darosha níjọ́ yẹn. Ó kọ statement, wọ́n dẹ̀ ní kó máa lọ. Ẹjọ́ ta ló jẹ́ kó detain? Wọ́n máa detain Darosha. Darosha rìn freely. Wọ́n dẹ̀ mú àwọn, wọ́n mú Arífá àti Veron. Ṣé ó jẹ́ kó fi Darosha sílẹ̀ níjọ́ yẹn? Because ẹ̀jẹ̀ gan wà lọ́wọ́ Darosha. Darosha has a lot of questions to answer. Òun ló ra pikin pósí, òun ló embalm ọmọ yẹn. Ta ló fún ní right? Ṣé ó ní certificate of embalming people? Ṣé ó ní death certificate tó fi embalm ọmọ yẹn? Ọlọ́pàá ò máa dìlí ẹ. Iṣẹ́ làwọn ọlọ́pàá gba statement tán ní kó máa lọ. Ṣùgbọ́n àwọn tó analyse ẹ̀ tì wọ́n mọ́lé. Irú ìlú wo ni Nàìjíríà ìlọ, for crying out loud? Irú ìlú wo ni? Ẹ́ ojú Darosha lọ ṣe pa Mohbad. Darosha wà mẹ́gbà tó pa Mohbad. Darosha lọ sí police station, wọ́n ní kó kọ statement, wọ́n dẹ̀ ní kó máa lọ. Darosha is on the street walking freely. Ṣùgbọ́n ẹ detain àwọn tó ń ṣe analysis. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Àdàbí tọ́lọ́run tó bá ti ń ṣe àbòsí. Ṣùgbọ́n tọ́lọ́run ò bá ṣe àbòsí, Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Òkú Mohbad, ẹ̀jẹ̀ tẹ́ta sílẹ̀ kò ní jẹ́ kẹ́ nísinmi. Now, wọ́n wá ní kí Darosha máa lọ. Wọ́n máa padà lọ lánàá. Baba went there with just one person. Darosha lọ pẹ̀lú ìyá Mohbad, ó lọ pẹ̀lú àdúrà, ó lọ pẹ̀lú olórí burúkú tó ń yàgbẹ́ ẹ̀jẹ̀, ẹrú white. Ó lọ pẹ̀lú ẹrú white. Wọ́n á tó bí mẹ́fà tó lọ lánàá yẹn. Àbí kò yẹ yín? A lot happened there which I'm not going to be discussing. They are going back on Tuesday and Wunmi is going to be present at that place because ó ní nǹkan tó ń sọ lọ́wọ́. I'm not going to say a lot. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni. Ṣé ń gbọ́ mi? Wọ́n ń padà lọ níjọ́ Tuesday and Wunmi needs to be present there. So kẹ́ má rò wípé a kàn dákẹ́. A lot is going on. We can't just be saying a lot out there. Eléyìí kan tí mò ń sọ fún yín méjà pé àwọn group olórí burúkú wọn, àwọn ló sọ lánàá pé wọ́n rí bàbá Mohbad, wọ́n lọ sí police station, wípé gbogbo àwọn làwọn lọ síbẹ̀ tó ń sọ pé wọn ò bí bàbá Mohbad dá kó sọ̀rọ̀. Ìtorí ẹ̀ lèmi náà ṣe wá sọ eléyìí. Ṣẹ̀mẹ́pà náà mo kàn update ni nǹkan tó lórí burúkú ẹ̀gbọ́n Wùnmí Amẹ́ríkà yẹn tó ṣe sọ pé bàbá Mohbad máa ké kú, ó máa rìn kú ni. Nǹkan tó ṣẹlẹ̀ lánàá tó fi sọ bẹ́ẹ̀ nìyẹn. But I'm not gonna say what happened there. Ṣé ń gbọ́ mi? I'm not gonna say what happened there. Èèyàn kan sọ pé Elégùṣì shielding Wùnmí.
Let's get human rights activists. Don't worry. That was why we went to that SAN. The SAN is going to handle everything. Don't worry. The SAN is going to handle everything. And he's doing it. Ṣé ẹ ń gbọ́ mi? Human rights activists wo la fẹ́ gbà? Ẹ sọ fún mi. Ta la fẹ́ gbà? Because I want you to understand something. Gbogbo human rights activists tó wà lẹ́kọ̀ọ́ yìí náà, ọ̀dọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì, according to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó lọ́dọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì náà làwọn sì ń lọ bá táwọn bá ní case. Ṣó yé yín? Because many people sọ pé kí ló ṣe ní sùúrù pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá wa lọ sí inquest. Mo dẹ̀ sọ fún yín times with that number. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dúró de result àwọn ọlọ́pàá ni kó tó bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀. But mo sọ fún yín pé inquest náà máa ti gather nǹkan tó máa fi charge àwọn tó pa Mohbad sí court, sí high court. Tó bá dẹ̀ tí rí nǹkan kan gather ní inquest, wọ́n máa throw case yẹn out of the court, out of the window ní court ni. Wọ́n máa sọ pé it's baseless. So ìtorí ẹ̀ la ṣe láti involve SAN ipe from the inquest, gbogbo àwọn tó jẹ́ kí inquest kó wá, gbogbo àwọn tó jẹ́ kí court inquest kó wá, wọn kó wá. Ẹ má gbàgbé pé Fúnmi Fálànà, ìyàwó Fálànà ló fi ṣe head of inquest. Kò lẹ́ ṣe pé inquest ṣe dédé ṣẹlẹ̀. Sanwó-Olú ní kó bẹ̀rẹ̀ inquest yẹn, bọ̀gbà tó bẹ̀rẹ̀ tán, wọn wá mú àwọn tó jẹ́ kó wá sọ̀rọ̀ wá síbẹ̀. Wọ́n kàn mú Wùnmí, wọ́n mú bàbá àti Spending àtàdúrà ìbá àwọn tó sọ̀rọ̀ nìyẹn. Gbogbo àwọn tó take major role, irú lọ́yà tó wà ń bẹ̀, irú àfà tó wà ń bẹ̀, dàrósà, gbogbo wọn yẹn, wọn ò fẹ́ gbé wọn wá sí inquest tẹ́lẹ̀. But as I'm telling you now, SAN ti kọ, ó ti kọ lẹ́tà sí court ipe gbogbo wọn pátá làwọn fẹ́ yẹ kó gbé wá sí inquest. So nǹkan tí mo ṣe sọ fún yín náà pé it's gonna be a long journey and a bumpy one. So nǹkan tá a ṣe lè dúró pẹ̀lú human rights activists ní ọkàn nìyẹn. We need a SAN, a good one. Kọ́lọ́n bá wa gbà fún Mr. Wahab, because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ní a lot on his hand and he cannot be. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò bá wa lọ sí inquest, and inquest not to establish ikú tó pa, kí ni reason tó fi pa. So nǹkan tó bá establish ní inquest yẹn, òun náà máa gbé lọ sí high court tàbá lọ fight fún. Am I communicating? A dẹ̀ ní ìdẹ̀. So nǹkan tá a ṣe gba SAN nìyẹn. Kò ń ṣe pé akọ̀ gba SAN pé ṣóyè yín, kò ń ṣe pé akọ̀ gba SAN yẹn pé àkàn á nídìí wọn gan, because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dúró de ìjọba ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn jẹ́ kó yé wa pé ìjọba yìí náà lòun yìí lọ bá. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? So that was why Ọlọ́run á gbà fún wa. Mo ti sọ fún yín, gbogbo yín, ẹ jẹ́ ká kún fàdúrà, pẹ̀lú àdúrà, pẹ̀lú SAN, pẹ̀lú iṣẹ́ tí SAN máa ṣe, Ọlọ́run á gbà fún wa. The justice can be delayed, but it can never be denied. We are not relenting. I've told you, even if I'm the last person standing on this justice, I'm not giving up soon. I've told you, it's gonna be a lengthy, it's gonna be a long journey, but it's gonna be a bumpy one. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ rí tí Wùnmí Àṣànà, olórí burúkú ọmọ apọkọjáyé olófo. Ṣé gbogbo yín rí fídíò kan tó ń post kiri lánàá tí ọmọ ẹ̀ tó lọ ń gbálẹ̀kùn? Ṣé rántí? Mi mọ̀ bí ẹ rí fídíò yẹn. Ọmọ yẹn lọ sí ẹnu ọ̀nà, gbogbo àwọn, oh shit, ọmọ yẹn lọ sẹ́nu ọ̀nà, ó lọ ń gbá ilẹ̀kùn. Ọmọ yẹn wá ń ṣe dáadáa dáadáa. Ṣé ń gbọ́ mi? Wùnmí wà manipulative gan, Wùnmí dẹ̀ smart gan, ṣùgbọ́n smartness ẹ̀, ó máa fi ń ṣe orí burúkú ni. Ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rí fídíò yẹn? Òun ló máa ń jù sáwọn people yẹn o. Kò ń sórí wọ́ọ̀lù ẹ̀ ló ti lọ́ mú o. Òun ló máa ń sanwó fáwọn gbogbo wọn yẹn, á wá jù sáwọn blogs yẹn. Àwọn ò ní ìdí gbogbo yẹn. Ṣé ń gbọ́? Ṣé rántí? Òkè, gbogbo yín rí fídíò yẹn lọ káàkiri. Ọmọ yẹn lọ sẹ́nu ọ̀nà, ó wá ń gbálẹ̀kùn dáadáa dáadáa. Wùnmí wá gbé fídíò yẹn, wá sọ pé ah, ipe àwọn tó rí daddy wọn, àwọn ọmọ tó rí daddy wọn sójú wọn ọmọ yìí. Ẹ jẹ́ kí n sọ̀kan tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ fún yín. Ṣe é pé ọmọ yẹn ti rìn? Ọmọ yẹn ò tí ì gbọ́ ìgbà tí Mohbad kú. So ẹni tó fẹ́ wá dóhùn mi, ẹni tó ń dóhùn mi lọ́wọ́lọ́wọ́, ẹni tó ń dóhùn mi ni ọmọ yẹn ń pè ní dáadáa. Wùnmí kàn yí ni, Wùnmí yí ni ló sọ pé Mohbad ló ń pè. Wùnmí, stop lying, stop playing. Gbogbo ìdọ̀tí àbàṣà ẹ̀ là ń rí. Liam, báwo ni Liam ọmọ oṣù, Liam wà lóṣù 4 tí Mohbad fi kú, báwo ló ṣe fẹ́ dá dáadáa mọ̀? Báwo ló ṣe fẹ́ dá Mohbad mọ̀? Ẹ sọ fún mi. Wùnmí, stop playing. Àwa intelligent people la wà lórí internet. Dáadáa tọmọ yẹn ń pè lánàá tó ń lawọ́ mọ́ ilẹ̀kùn, ọkùnrin mi ló ń pè ní dáadáa.
Mo sọ fún yín pé bàtà kọ́kọ́ lọ ṣe first DNA nínú ọ́fíìsì yẹn, ọkùnrin kan mú fóònù wá fún ìyá Mohbad. Ìyá Mohbad béèrè pé ta ni, ó sọ pé ọ̀rẹ́ òun ni, ẹni kó jẹ́ ká mú ọkùnrin yẹn. Ṣàpé ìyá Mohbad yẹn òun ló daft jù láyè. Ọmọ tí ò tí ì mọ Mohbad nígbà tó kú, ọmọ yẹn wá lọ sẹ́nà ló wá ń ṣe dáadáa dáadáa. Come on now, come on now, come on now, Wunmi. Mo ti sọ fún ẹ immediately tó ti wà láàrin àwọn tó ponú, àwọn tí ò lè think straight, ó máa ṣàṣìṣe lórí social media ni. Ó wá gbé síta lánàá, ó ní hàn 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 hàn. Gbogbo àwọn tó ní daddy wọn tó ṣílẹ̀kùn tí daddy wọn wọlé, wọn ò mọ yìí. Wùmí ṣó ṣí èrè ni. Báwo ni ọmọ oṣù 4, ọmọ oṣù 4 Wùmí, abracadabra, báwo ni ọmọ oṣù 4 ṣe máa dá Mohbad mọ̀? Ó wá lọ sẹ́nu ọ̀nà lánàá yẹn, ó wá ń ṣe dáadáa dáadáa. Wùmí, stop playing, stop lying. You lie for a living. You lie for a living. Ọmọ oṣù 4, ó wá lọ sẹ́nu ọ̀nà, ó wá ṣe dáadáa. Àwọn òpònú, mo sọ fún yín pé tẹ bá wọ́n òpònú mi ìbẹ́yìn supporter mi wí lórí Instagram o, orí Instagram lọ́pọ̀ jù sí. Àwọn daft fools, àwọn urgent 2K, orí Instagram lọ́pọ̀ jù sí. Wọ́n wá ń ṣe ọ̀hán ọ̀hán ọ̀hán, father figure, father figure. Ṣe fẹ́ gbọ́? Ẹni tó ń dóhùn mi lọ́wọ́lọ́wọ́ ló ń bọ̀ yẹn, òun lọmọ yẹn mọ̀ sí dáadáa. Òun ni Wùnmí ń pè fọmọ yẹn ní daddy. Ibi tó ìyá Mohbad ò ti pé nìyẹn tí mò ń sọ fún lójoojúmọ́. Ìyá Mohbad, Wùnmí yìí máa ní ọkọ, Wùnmí máa fiẹ́lẹ̀, ó máa lọ fi ọkọ mi. Wùnmí ò lè dúró tiẹ̀ forever. Ìyá Mohbad, get that into your dumb skull. Àdúrà tó tún lò ń sìn, ṣò fẹ́ gbọ́? Wọ́n ti ká ilé yẹn ọkọ̀ọ̀kan, ṣo tún fẹ́ jẹ́ kádùrà kú mọ́ ẹ lórí ni ìyá Mohbad? Ìyá Mohbad ló fẹ́ torí ìjẹkújẹ, ó tún fẹ́ lose àdúrà. Abẹ́ ẹ̀gbọ́n mi, Liam tí ò dábàá bẹ́ẹ̀ mọ̀ ní ọdún oṣù 4, ó wá lọ sẹ́nu ọ̀nà lánàá, wá ṣe dáadáa dáadáa. Mi gbọ́ dáadáa dáadáa dáadáa. Ṣe fẹ́ gbọ́? Dáadáa tọmọ rí, ẹni tó wá ń dòyà ẹ̀ mọ́lé, òun ló ń pè ní daddy yẹn. Tó bá dẹ̀ ti wọlé, Wùnmí máa sọ fún pé that is daddy, that is daddy, that is daddy. She's just playing on Nigerians' intelligence. Ó ti mọ mùmú bọ́tì ní, ó dẹ̀ máa ń bá yín jù síta. Náà mo tún fẹ́ sọ nǹkan kan, ẹ jẹ́ kí n tún sọ nǹkan kan fún yín. Ṣé wọ́n ti pé nígbà tí Stella Damakokos tó gbé blog yẹn síta, ìdájí ni mo ti rí blog yẹn níjẹta. Wùnmí ò bọ́ síta deny blog yẹn. Gbogbo blogger ń gbé káàkiri pátápátá. Wùnmí ò update one minute. Kàkà kí Wùnmí update, dáadáa dáadáa ló gbé síta. Immediately tí mo debunk blog yẹn pé Wùnmí ti sọ fún yín pé ó ti lọ ṣe DNA tẹ́lẹ̀, Wùnmí sáré bọ́ta, ó lọ bá Sahara Reporter lánàá, ó lóun ò ṣe DNA kankan. Kò ṣe deny ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti gbé síta, kò ṣe update. Ìgbà tí Stella Damakokos ti gbé síta ń dájí, kò lè ṣe é, kò lè ṣe é, because wọ́n rí pé ó ti spread lọ. Ó ti àwọn òpònú, mo tún sọ fún yín, àwọn òpònú tó wà lórí Instagram, kò ṣe ẹ̀yin lovers mi o, kò ṣe ẹ̀yin supporter mi o, àwọn òpònú tó wà lórí Instagram, àwọn náà bá gbé yes, ó máa shock wa, ó máa sọ fún wa pé Liam ọmọ Mohbad ni, ojú tí àwọn tó wà against ẹ̀. Orí yín dàrú. Ẹ̀yin tó wà lórí Instagram, kò ṣe àwọn supporter mi o. Àwọn supporter mi onílàkàyè ni wọ́n, ọpọlọ wọn pé, they are straight. Ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú lẹ pọ̀ mbẹ̀. Tó bá dẹ̀ máa wo gbogbo yín, ẹ̀yin tẹ máa ń ju ọyàn, tẹ máa ń ju òbò fọkùnrin ni. Abájọ náà wọ́n ní wọ́n 18 million tó ṣe JAMB ní Nàìjíríà ní last week, àbí kò yẹ yín? 90% ló fail. Wọ́n á fail system tábára wa Nàìjíríà ni. Wọ́n á fail ọjọ́ 2K dẹ̀ lọ́wọ́ sí kán ṣèdí, kán ṣọyàn, kán ju ọyàn síta fọkùnrin, kán ju òbò síta. Ìyábọ̀ ní president wọn. Kẹlẹ̀ mọ́bi tó daft dé láyé wọn. Ìgbà táwa cast ẹ̀ lánàá, tá analyse ọ̀rọ̀ yẹn. So ìgbà tí Wùnmí rí pa cast òun, ó wá sáré lọ bá Sahara Reporter. Àwọn ò ṣe DNA kankan o, irọ́ ló ń pa o. Àti ìdájí tí Stella Damakokos ti gbé, Instagram gbé, famous blog gbé, gbogbo blog gbé, ó mà bọ́tà, ó mà bọ́tà, kò deny. Ó wá rí i pé mo bọ́tà lánàá, mo cast ẹ, mo sọ gbogbo bó ṣe jẹ́, ó wá lọ deny. Ìwọ Wùnmí, èmi àti ẹ bumper to bumper lájọ wà until we get justice. You ain't, oh, lè nísinmi. You ain't having rest of mind until we get that justice. Tẹ́lá ti fẹ́ kọ́ Wùnmí sìn, àṣànà apọ́kọ́jáyé alias dáadáa dáadáa dáadáa. Ó wá lọ gbọ́ ọmọ lọ́mọ, ó ní kí ẹ máa Dáadáa dáadáa, ọmọ oṣù 4, báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹjọ́, ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń bímọ, ẹjọ́, ṣọ ìgbà táwọn ọmọ wà lóṣù 4, ṣọ́ dáadáa dì wọn mọ̀? Ọmọ oṣù 4, òun lè máa fi rí pé Ọlọ́run má jẹ́ ká rí kú ọ̀dọ́. Tí ìyá wọn bá kú, tẹ́lómi bá gbé wọn lẹ́sẹ̀kẹsẹ̀, ẹni yẹn ló máa rí àsìyá, because wọn ò dáyọ̀ mọ̀, wọn ò dáyọ̀ kọ́kọ́ mọ̀. Mohbad tí ò ń sílé, Mohbad tó ń nà, Mohbad tó ń fìyà jẹ lóṣù 4, ó wá dá bàbá ẹ̀ mọ̀. Ó wá ní ẹ bàbá ẹ̀ ló ó fi pé bàbá òun ti dé ni o. Wunmi, F off with your emotional blackmail all the time. You come online to put nonsense there. Put up what killed Mohbad. Tell us what happened the night Mohbad died. Tell us your involvement in Mohbad's death. That is what we want to know. And tell us or go for your DNA. That is what we are interested in. Gbogbo dáadáa dáadáa ẹ̀ ṣe fẹ́ gbọ́. Gbogbo wa la lọ́mọ, tá a bá dẹ̀ ọmọ rí, arọ́mọ lẹ́yìn adìyẹ, lọ gbé ọmọ ẹ̀ pamọ́. À ní ìdíkà máa rójú ẹ̀ lójoojúmọ́. Ẹni tí ò bímọ gan, ó rọmọ lẹ́yìn adìyẹ. A ṣe dáadáa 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 dáadáa. Olòṣì kò bọ́ta deny nǹkan tí Stella Dama kọ́kọ́ sì sọ lánàá. Kàkà kó deny yẹn, dáadáa dáadáa ló gbé síta. Ṣòro borí wa ò pé borí wa àti ìyá ẹ ò ṣe pé ni olóṣì ọmọ, àwọn onírọ́, àwọn ìka ẹ̀pà ọmọ ọlọ́mọ tán. Wo nǹkan tó dín máa rí ájú tìjẹ̀bú tó fọmọ ṣòwò lọ. As I have said, ṣé ń gbọ́ mi? Justice can just be delayed. It can never, never be exactly. Why is she always bringing that boy out? Tọ́wọ́ ti sọ pé ó jẹ̀bi kan, á máa gbọ́mọ yẹn síta. Why? Ṣé gbogbo yẹn rí fídíò tó jáde lánàá? Màá play fídíò yẹn tí bá ṣe show, tí bá gbójú jáde. Mohbad ń ṣe "I love you, I love you." Tẹ bá rí attitude tó fún Mohbad, tẹ bá rí ojú tó fi wò, kò sọ fún Mohbad pé "I love you" padà. Ìyà ìfẹ́ ni Mohbad jẹ, ikú ìfẹ́ ni Mohbad kú. Kò lánú báyìí sọ pé "I love you" padà fún Mohbad. Máa fi fídíò yẹn sórí platform mi tí bá ṣe tán. Mohbad ṣe "I love you so much, I love you so much." Kò rí tán ẹ̀, kò tiẹ̀ fi ṣe, kò fi tán gan, kò sọ pé "Love you right back." Kò tiẹ̀ jẹ́ pé òun tán ni. Tẹ́ bá rí bó ṣe wojú ẹ̀, tẹ́ bá rí countenance ẹ̀gbà tí yẹn sọ, kò lè sọ fún Mohbad ìgbà tó yẹ pé ẹlòmíì ló love, ẹlòmíì ló love. Màá gbé fídíò yẹn kẹ́ wò ó. Mohbad ṣe "I love you so much, I love you so." Ṣe rántí Mohbad mú bàtà dání báyìí? "I love you so much." Exactly. The son is a bait. Ọmọ yẹn ló fi ń jà, ọmọ yẹn ló fi put emotional blackmail sínú àwọn Nigerians. Tá a bá arọ́mọ rí Wùmí ṣọfẹ́ gbọ́, arọ́mọ lẹ́yìn àdìrẹ, arọ́mọ lẹ́yìn pẹ́pẹ́yẹ. Kò gbé ọmọ yẹn wọlé, àfẹ́ rí ọ̀tí tó bá sọ bàbá tó bí ọmọ yẹn tó dẹ̀ fún wa ní DNA. Spare me your freaking fuckery. Mohbad ṣe "I love you, I love you." Kò fún Mohbad lésì. Ó gbójú sókè báyìí, tó bá rójú tó fi wo bọ̀bọ̀ yẹn. Ah, mo ná lọ́hùn, ó mà ṣe o, ó mà ṣe o. Gbogbo yín ẹ̀ ní jìyà fẹ́ lórúkọ Jésù. Tẹ́ bá dẹ̀ máa wá jìyà fẹ́, ayọ̀ ló máa já sí fún yín lórúkọ Jésù. Ikú ò ní sọmọ yín kọ̀ọ̀kan pa lórúkọ Jésù. Àtọkọ àtìyàwó àti gbogbo yín, ẹ̀ ní gbé ẹnì kọ́kọ́ sí lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. I will exactly. Liam is a business transaction, baby. Exactly. And we will get there. We will get there. It's a matter of time. We get there, trust me. So nǹkan tó ṣẹlẹ̀ ni mo ti sọ fún yín yẹn o.